Àgbà kì í wà lọ́jà, oríra ọmọ tuntun wá.
Tí nǹkan bá da gẹ́gẹ́ tí ò rí bá a ṣe fẹ́, tí ọmọdé wùwà, ta ni yóò mú mi? Tí màjẹ̀sí wùwà, kò kàn mí. In tó ṣe pàtàkì, tó ṣe kókó ni kí àwọn àgbà ó dìde láti bá wa tú ayé ṣe. Ìdí èyí ni àwọn ọmọ Èkìtì tí wọ́n nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Èkìtì dọ́kàn ṣe ń pè fún àwọn àgbà láti wá tukọ̀ wa lásìkò yìí. Torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pè fún Senator Dr. Bọ̀dé Olówó Pọ̀rọ̀kú tó jà fitafita fún ìdásílẹ̀ ìpínlẹ̀ yìí láti wá fi ọgbọ́n tó gbogbo ohun tó ti da gẹ́gẹ́ nípínlẹ̀ Èkìtì. Tóun náà sì ti ṣetán báyìí láti jẹ́ ìpè ọ̀hún. Sátidé ọjọ́ 7 oṣù kẹrin ọdún yìí ní gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì yóò fi tìlù tìfọn darapọ̀ mọ́ Senator Dr. Bọ̀dé Olówó Pọ̀rọ̀kú láti lọ́ọ́ fi èrò rẹ̀ hàn wípé òun yóò díje sí ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì léyìí tí ó gbéra sọ láti oríkun ọ́fíìsì ìpolongo rẹ̀ tó wà ní nọ́mbà 106 pópónà Ìwòròkó ní dojúkọjú State Hospital l'Adó Èkìtì lọ sí oríkò ilé ẹgbẹ́ Mega Party of Nigeria tó wà ní Ajílósùn, pópónà Ìkẹrẹ́ nílùú Adó Èkìtì. Bẹ́ẹ̀ ní dédé agogo 11 òwúrọ̀. Senator Dr. Bọ̀dé Olówó Pọ̀rọ̀kú nífẹ̀ẹ́ Èkìtì. Ó ní tí ẹ bá lè fóun láyè láti tukọ̀ ìpínlẹ̀ Èkìtì, yóò tutọ́ ní lẹ́tà lejò lára. Olówó Pọ̀rọ̀kú Campaign Organization ló ní akéde.